Mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ní ṣòwò sájà dí àpò, bẹ́ẹ̀ ni ẹ̀ ní ṣàṣedànù. Gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tẹ́ ń làkàkà lójoojúmọ́ pé kí ìran Yorùbá kó bọ́ kò lóko ẹrú, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, àtẹ̀yin ẹ̀gbọ́n wa, àtẹ̀yin àbúrò wa tẹ́ sọ wípé ìlérí àti májẹ̀mú Ọlọ́run gbọ́dọ̀ ṣẹ mọ́ wa lára, a kí yín o. Ẹ kú àdúró ti Yorùbá o. Yorùbá mọ̀ lóore o. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ tún gbàgbọ́, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àbúrò wa tẹ́ ẹ gbàgbọ́ nínú bàbá Professor Banji Akíntóyè, tẹ́ ẹ gbàgbọ́ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin yàn pé ẹ̀yin ò ní fi bí ṣú olóore. Lérí àti májẹ̀mú Ọlọ́run máa ṣẹ nínú ayé yín. Mo kí.
Network palava. Bàbá Èkìtì, ń ṣe lájọ kájọ akẹsẹ̀ sí ṣòkòtò kan lónìí ni o, kí n yá tètè gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Ìmọ́lẹ̀ Yorùbá, mo kí Ọmọlúkà, ẹkọ̀ ọkọ̀ Onítìrí. Ìjọ tẹ́ fẹ́ ṣe wedding yín, kẹjá mọ́ o.
Bàbá Èkìtì, ẹ̀yin àti ẹlẹ́jọ́ súnmọ́ra, èmi jìnnà sí i, mo jìnnà sí ẹ̀yin àti ẹlẹ́jọ́ súnmọ́ra. Ẹjọ́ gba Jésù gbọ́ ni ìwọ evangelist àbí ṣé evangelist lẹ́ni òun deaconess ẹ̀mí mímọ́.
Má bẹ̀rẹ̀ àgbà mí náà, má bẹ̀rẹ̀ àgbà mí, gbà mí lọ́wọ́ Ọmọlúkà.
Ẹ̀mí Onítìrí. Ẹnìkan máa tiẹ̀ pé ó ní kí wá kọ́ òun ní orin tá a kọ fónítìrí yẹn, olórin yẹn ló dáa kán fi máa deliver èèyàn. Ẹ̀mí Onítìrí jáde lára mi. Ó ló dáa fún deliverance, ó ló yẹ kán máa fi ṣe deliverance fún yàn ni.
Bẹ́ẹ̀ ni, kò parọ́.
Orí deliverance náà ni.
Ẹ ṣe jàre. Bíṣọ̀bù apẹ́ni ẹnìkan ẹsẹ̀ já kan lọ agbábí ètò káti ẹ̀ bára wa sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, a kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tẹ́ dúró ti òtítọ́, tẹ́ dúró ti òdodo. Òtítọ́ ni o, kò sẹ́ni tó mọ inú ẹnikẹ́ni. Òtítọ́ ni. Yorùbá ní ara la mọ̀, àmọ́nú.
A ò mọ̀ ní.
Inú ìbá ṣe é ṣí, àbámẹni tó fẹ́ ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ẹni tó bá ní ẹ̀rí ọkàn á mọ̀ pé tá a bá gbé ìjà òmìnira dání, òtítọ́ àti òdodo la fi ń jà á. Òyìnbó dẹ̀ sọ pé a journey of 1,000 miles start with a step. Bẹ́ẹ̀ bá fẹ́ rìnrìn àjò 20 ọdún, ìgbésẹ̀ kan ni wàá kọ́kọ́ gbé. Bó o bá fẹ́ rìnrìn àjò 30 oṣù, ìgbésẹ̀ kan ni wàá kọ́kọ́ gbé kó tó di pé wàá bẹ̀ sí ní gbé gbogbo ilé tó kù. Ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ gùn. Ìdí pàtàkì tá a ṣe wá síbí lénìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹni pé kí wá sọ Ọmọlúkà nìkan ló wà bí, àwọn èèyàn wá sì wà tán máa darapọ̀. Lady K ń bọ̀, bàbá wa àfáà oníláwà ní Ọládọ́gba wọ́n ń bọ̀, Yorùbá ló wù mí ń bọ̀, ọmọ ọba Abíọ́dún ń bọ̀, Òmèèyàn ń bọ̀, ọmọ Ọbásanjọ́ ń bọ̀. Gbogbo wọn náà máa kún orí ètò lẹ́nu lórí kálukú máa sọ tiẹ̀. Nígbà bá wá sọ níwọ̀nba lọ́dọ̀ Ọmọlúkà bí, a tún lọ sórí platform wa, a tún lọ tún yẹbẹyẹbẹ níbẹ̀. Ìdí tá a ṣe wá ni wípé ṣé n tó tọ́ ni káwọn ọmọ Yorùbá dẹ̀ máa fojú olóore gúngi? Ṣé n tó yẹ ni káwọn ọmọ Yorùbá ká máa fi ibi ká máa fi sú olóore? Kí a rí ẹni tó ṣe wá lóore, ká rí èèyàn tó dìde pé ìyà yìí pọ̀jù fọmọ Yorùbá, ó ti tó gẹ́, kó wá jẹ́ pé ìwọ̀nba ibi tó bá dé, àwa yìí là ń di lọ́wọ́ tá à jẹ́ kó lè tẹ̀síwájú nínú iṣẹ́. Àwa yìí náà la wá fi gí gun lójú, àwa la wá ń sọ̀rọ̀ ẹ̀ ní burúkú, àwa la wá ń perí ẹ̀ láì dáa, àwa la ń pè lórúkọ tí ò jẹ́. Ọmọ Yorùbá, ẹnìkan sọ̀rọ̀, ó ní ìjà Yorùbá ṣòro gbé. Kí ló dé? Most especially ìwọ tó pera ẹ lọ́kàn lọ́mọ, Mo sì ń bọ̀ wá ṣe special program fún ẹ. You are nobody. Tó bá lówó ní sáyàrá ẹ, tó bá mọ̀yàn ó mọ̀ sáyàrá ẹ. Whatever wọn lọmọ tí àìmọṣẹ́ kọ ọmọ orogun ló jẹ́ kó korí sómi gbígbóná. MC tí wọ́n ń sọ pé òun pọ́nlé, MC ò jáde lọ́jọ́ kan kó bú Sunday Igboho rí, kò jáde lọ́jọ́ kan kó condemn Sunday Igboho rí, kò jáde lọ́jọ́ kan kó condemn Yorùbá Nation rí, kò fi ọjọ́ kan sọ ọ̀rọ̀ against Yorùbá Nation. Ìwọ ló mọṣẹ́ kọ̀, ó sọ̀rọ̀ ẹ̀dọ́mọ orógùn, ó wá kí orí bọmi gbóná, orí àbódànù ni. Bọ́mọ orógùn ò bá mọṣẹ́ jẹ́, yóò kórí bomi gbóná ni. Ọ̀kan lọmọ kí wá ṣèwọ nìkan, ẹ pọ̀ bẹ́ẹ̀ o. Gbogbo yín tẹ́ kóra yín jọ tẹ́lẹ̀ fẹ́ máa kan Sunday ọmọ Adéyẹmọ lábùkù. Ìṣẹ̀dá ọmọkùnrin yẹn á bí yín, ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá bí yín, torí wípé ẹ wà láyé nígbà tí ìyà ń jẹ ìran Yorùbá, nígbà tí gbogbo wa tá à ń sun ẹkún àsundà, ẹ dìde, àtẹ̀yìn àtèrò tẹ́ ẹ ní lẹ́yìn, àtẹ̀yìn àtowó yín, àtẹ̀yìn àti popularity yín, ẹ dìde kẹ́ ẹ sọ pé èyí tẹ́ fi yà jẹ ìran mi ti tó, èyí tẹ́ fi yà jẹ ọmọ Yorùbá ti tó. Kàkà bẹ́ẹ̀, àyè ara yín lẹ̀ ń jà fún. Ẹ tún wá jàjà rọmọ Yorùbá tó dìde tó sọ pé eléyìí ti tó gẹ́, ẹ wá dìde ogun sí. Ẹ̀yin lẹ gbógun tì í, ẹ wọnú ilé ẹ babẹ̀ jẹ́. Kàkà kẹ́ kẹ́dùn pẹ̀lú ẹ, ẹ tún yẹ̀yẹ́ ẹ tún yọ̀ ọ́. Ó tún lọ, wọ́n mú lórílẹ̀‐èdè Benin, ẹ tún fún nífọ̀kànbalẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí ní kẹ́gàn ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi sí i. Ìgbòho kì í ṣẹgbẹ́ yín, ẹ̀yin fúnra yín mọ̀, Ìgbòho kì í ṣẹgbẹ́ yìíkéyìí nínú yín. Àwọn Adéyẹmọ, ìwọ jù wọ́n lọ, ò kì í ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe.
Ẹgbẹ́ bàbá wọn
bàbá yín Ìgbòho ṣe. Ẹ jẹ́ kí n dé mọ́bẹ̀ náà, kí n lọ sọ́dọ̀ àwọn bàbá mi tó ti wà bí, because tí bá ní kí n máa tò ó lọ, màá máa tú ní bẹ́lẹ́bẹ́lẹ́bẹ́lẹ́ fún yín ni. Olóòjọ́ kan lọmọ, bolo tí ń ṣọ̀kan lọmọ, ẹran lọmọ, ẹranko. Ta ni ẹ? Ta ló gbórúkọ ẹ rí? Kò sẹ́ni tó gbọ́ ẹ rí. Wọ́n ti ń gbọ́ Ìgbòho látọdún tó ti pẹ́. Sunday Ìgbòho, Sunday Ìgbòho, wọ́n ti ń gbọ́ látọdún tó ti pẹ́, kò sẹ́ni tó gbọ́ ẹ. Ẹ jẹ́ lọ tààrà sọ́dọ̀ brọ́dà mi jàre, Thomas Taiwo, káti ẹ̀gbọ́n tó fẹ́ sọ lórí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kí wọ́n ṣèwọ nìkan ọ̀kan lọmọ ẹ pọ̀ lẹ́nu ẹ o. Àtàpótí ẹ̀rí wa tẹ́lẹ̀ tó lóun ewé gbọ̀ndán, ẹbẹ̀ ewé gbọ̀ndán ló lóun jẹ́ mi ò jẹ́ understand. Yorùbá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́jú, gbẹ̀yàn ní òtí ẹ̀ wo bí tá a wà. Thomas Taiwo, bá mi gbóhùn sókè, kí lórí sọ̀rọ̀ yìí yóò dáa fún ọ.
Yà, mo kí kẹ́yìn bàbá mi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko àti lẹ́yìn odi.
ẹ Díẹ̀díẹ̀, ẹ máa bá mi gbóhùn sókè díẹ̀díẹ̀.
Ok sir. Mo kí àǹfààní àti ọ̀rọ̀ fẹ́ wà fún wa tí a ti ń gbádùn ètò alálùbáríkà yìí. Ọlọ́run ò ní fi kálukú wá sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo kí bàbá mi, Chief Doctor Adéyẹmọ Ìgbòho Òòṣà, wípé wọ́n kúṣẹ́ takuntakun. Ọ̀tá ń ṣe lásán ni, kò sí kankan tí wọ́n lè ṣe tó lè fi borí gbogbo tí bàbá yìí gbé kalẹ̀. Ó ṣe mí láàánú wípé ní àná mo jáde láti advice gẹ́gẹ́ bí ọmọ tí bàbá tí mo lè pe ọ̀kan lọ́mọ láti lè pé kí ni nǹkan míì tó wà lẹ́yìn wípé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, kí ni nǹkan míì tó wà ń bẹ̀ pẹ̀lú gbogbo ìbàjẹ́ àtàwọn ìwà ìkà tí ẹ̀ ń hù káàkiri yìí? Because ẹ mọ́tò ọmọ tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ẹ lè jáde láti wá jà fún wa, because irú àwa tí máa yẹn jà fún eléyìí, àwa tá à lẹ́nu láti sọ̀rọ̀ láwùjọ, àwa tá à ní àǹfààní láti bá àwọn kankan tò wípé òkè o àti ẹ̀mọ́ lágbájá lókè, àmọ́ tàmẹ̀dù lókè, ẹni wá jáde wípé òkè òun rẹ̀ láti jà fún ọmọ Yorùbá. Ṣé torí pé ó gba glory? Àwọn èèyàn yìn wípé lára àwọn akọni ilẹ̀ Oòduà, ẹ lè fi rí wé orí. Tẹ bá rò wípé ohun tí Ìgbòho ṣe, Ọlọ́run fi ìyìn àti àpọ́nlé yẹn ó fi sí lára wípé kí ọmọ Yorùbá kí wọ́n gbé gẹ̀gẹ̀ wípé ẹ fẹ́ kí ti ẹni tí ẹ support kó rí bẹ́ẹ̀. Bí a ṣe fi ṣe rán oníkálukú ó yàtọ̀ọ̀tọ̀, it's totally different. A lè papọ̀. Iṣẹ́ tí Ọlọ́run wọ́n Ìgbòho láti ilẹ̀ wípé láti wá jà fún ẹ̀tọ́ àwa less privilege.
Iṣẹ́ tí Ọlọ́run rán ẹni tí ẹ̀yin tẹ̀lé ní láti máa ṣàánú fún ẹ̀yin tí ẹ ò bí pé òkè o, ẹ̀yin ready láti gbàánú lọ́dọ̀ ẹ̀. Ẹ ti wà òkè tó, but Ìgbòho, àwọn tó ní pé àní ìkọ̀kọ̀ lọ́wọ́ àmọ̀yàn lókè mo, kí ló tún kù? A ní kí o lè sá, ó sá. A ní kó fi tọwọ́ ẹ̀jẹ̀, ó fi ilẹ̀. Kí ló tún kù tí ẹ tún fẹ́ kí ẹni tí ẹ ní kókè o, ohun tí ẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kó fi ilẹ̀, ó ti filẹ̀ fún yín? Kí ló tún kù tí ẹ tún fẹ́ gbà ń di ẹ̀? Ẹ̀ ń sọ wípé ó ní bàbá yín Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́. Ọlọ́run dẹ̀ ti bá yín ṣe ẹni tẹ́yìn ní believe ní ẹ̀nìyẹn, ó dẹ̀ ti wọlé gẹ́gẹ́ bí wípé ẹ̀yin nígbà tó pé Nàìjíríà ó lè tò àti Bọ́lá Ahmed Tinubu tó bá débẹ̀, àǹfààní àti oore ọ̀fẹ́ lè wà fún ẹ̀yin láti lè lẹ́nu láwùjọ. But àwa wò wípé àwọn ò ní èèyàn bẹ́ẹ̀ láwùjọ, Ìgbòho nìkan làwa mọ̀. Ó lè ṣe gẹ́gẹ́ bí ìwọ̀nba bọ́lọ́run ṣe ran. Kí ló tún kù tẹ́lẹ̀ kí máa yẹn ṣe? Mo fẹ́ kí ẹ mọ kíní kan o. Ọjọ́ tí a bá tó bá ti dẹ́kun láti bẹ̀rẹ̀ sí ní bá ènìyàn jẹ́, ọjọ́ náà máa bẹ̀rẹ̀ sí ní bà á jẹ́ kanlẹ̀. I can say it vividly pẹ̀lú àwọn nǹkan tí mo gbọ́ rẹ̀, pẹ̀lú àwọn nǹkan tí wọ́n pè mí wípé a lot of stories ní àtàwọn nǹkan tí ẹ máa ń sọ, ẹ máa ń wù kẹ̀ jáde ni. Don't have the evidence of it. Program tí ẹ ṣe lénìí, àwọn ọ̀rọ̀ tí Ìgbòho ti sọ sẹ́yìn, òun lẹ play náà. Ìgbòho kò hide ara ẹ̀ wípé òun ò gbowó olóṣèlú. Ó dẹ̀ ní pé ó tó kẹ́ni alùbàtà kò kì í dání. Ǹjẹ́ ṣé a máa ṣe kí ní òfin ọ̀gá tó pa ní ìtàn ya ni? Ìgbòho tí lòun ò bá yín jẹ mọ́, ó lòun ò bá yín ṣe mọ́, ó lòun fẹ́ jà fún mẹ́kúnnù, òun fẹ́ kí ìyà kó jà àwọn èèyàn òun mọ́. Kí ìyẹn ló fi wá jẹ́ ọ̀ràn, ló fi wá jẹ́ wàhálà níwájú? Kí ló dé? Tí a bá lè ní bá àbá bá ni, a máa ń dè lẹ́yìn ẹ̀ ni. Ẹni tá a bá lè ní wa, a máa ń fi ilẹ̀ ní ẹ̀ lè dágbò mú 100%, because Ọlọ́run ti ṣòro fún máa yẹn délẹ̀. No matter ẹni ìbàjẹ́ tí ẹ bá ṣe, èmi á sọ fún yín ní 0% ni ẹ lè reduce love Ìgbòho lọ́kàn ènìyàn, because wọ́n rí effort ẹ̀. Ẹ̀yin wà ń bẹ̀ náà, ẹni bí ẹni jọ ọ̀pọ̀lọpọ̀ káàkiri tí wọ́n gbé wọn nínú igbó káàkiri, ṣé ẹ̀rí wọn ni? Àwa rí ọmọ Yorùbá tó dúró tó fún wa, ẹ fẹ́ máa fi ibi ṣú. Àwọn ò ní gbà fún yín. A ní kẹ́ má follow way tí ẹ follow way ibi tẹ́yìn ní believe lé lórí. Ẹ fi Ìgbòho lẹ̀ fún wa, please. We are urging you. Lẹ́yìn àpọ́nlé, àbùkù ló máa ń kùsà. Kò dẹ̀ ní dákírò ọmọdé báyìí kó máa pọ́n, kó máa mú irú ẹ̀yẹn àgbàlagbà báyìí kó máa rí yín fín. Is not quite okay. But ẹ wá sọ wípé okay o, bí ẹ ṣe fẹ́ ni ẹ, because ẹ jẹ́ bí ọmọlúwàbí, ìwọ̀nba ètò tí mo ṣe lánàá fún yín wípé okay o, ẹ fi Ìgbòho sílẹ̀. Mo bẹ̀ yín, mo fi alálẹ̀ bẹ̀ yín, gbogbo nǹkan tí ẹ̀ ń sìn, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ bí mùsùlùmí, ẹ ní ẹgbẹ́ ẹ̀sìn mùsùlùmí lọ́wọ́, ẹ dẹ̀ jẹ́ agbẹnusọ fáwọn àáfàá. Ǹjẹ́ ṣé bí wọ́n ṣe kọ́ yín nínú ìlànà Islam yẹn? It is very ashamed of you doing that online. Kí ló tún kù tí ẹ fẹ́ gbà lẹ́yìn ẹ̀? Ẹ lé ẹni kò lóògùn, ẹni kò ní ìkankan, àwọn èèyàn dẹ̀ ti accept ẹ bẹ́ẹ̀. Love yẹn tún continue. Kí ló tún dé? Kí lẹ fẹ́ tà? A ti pọ́n yín létó, a pọ́n yín létó, a bu iyì kún yín lé, a ti fún yín ní iyì gẹ́gẹ́ bí ọmọlúwàbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ògidì, àti fún yín tó sà. Please respect yourself and follow your lane. A ní kẹ́ má ṣe tí yín, but àwa ò lè gbà gẹ́gẹ́ bí ògidì ọmọ ọkọ Yorùbá kí a máa sọ wípé òkè ẹ fẹ́ jókòó kí a máa tàbùkù Ìgbòho. A nígbà o ṣọmọ pé àgbàlagbà ní kò yẹ ní da kí ọmọdé rú wa tí ẹ tó bí wa lọ́mọ ká máa rí fi o.
Bó ló ti ń jàgbàlagbà? Bó ló ti ń gbàlagbà? Kí lọ́jọ́ orí ọ̀kan lọ́mọ tẹ́ ń pè lágbàlagbà, bó ló ti ń gbàlagbà?
Thank you, sir.
Ẹ ṣé jàre bàbá mi Táíwò, kò ní bàjẹ́ fún yín. Masberry, àyín ni màá pè next. Ẹ gbóhùn sókè. Masberry, are you with us?
Ẹ káalẹ́ ògbólé o. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa nílé lẹ́ẹ̀kan sí. Ṣe rí ọ̀rọ̀ Ṣakiru, fún ẹ̀yin tẹ́ bá tiẹ̀ mọ̀ dáadáa, Ṣakiru lorúkọ ẹ̀. Àwa mọ̀ dáadáa lábẹ́òkúta. Bàbá tó bí lọ́mọ sunkún kú ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, bàbá Ṣakiru sunkún kú ni. Tó kí lẹ expect?
Ṣakiru.
Ẹni bẹ́ẹ̀ ni, Ṣakiru lorúkọ ẹ̀. Ìgbà kan wà tó kọ́kọ́ pera ẹ̀ ní babaláwo, tó lóun dá àwọn èèyàn lóhùn. Ṣe rí sórí ẹ̀ yapa gan, kò ní tán tó dáa. Ìyá tó bí lọ́mọ, alábàárù ló ń ṣe láfẹnwá. Mi wàá lè sọ tí ìyá èèyàn bá sí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, yes, ìyá tó bí ẹrù ló wù láfẹnwá.
Ló dẹ ló dẹ ló dẹ ló dẹ tó kù sí ẹnìkan.
So ẹ mọ̀, ẹni tí ò bá ti láṣọ re lórí ìkọ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe set àwọn tó yẹ kó rí bẹ́ẹ̀ ni.
Ẹni tí ẹ̀dẹ̀ ń wò yìí kò tiẹ̀ kì í ṣe ẹni tó jẹ́ kó máa sọ̀rọ̀ séèyàn débi tá a máa búyàn. Tẹ bá mọ àwọn nǹkan tó ń bàjà bó ṣe wà yẹn, ìyàwó tó fẹ́ á fẹ́ dàbí first born ìyá ẹ̀. Ìyàwó ẹ̀ jùlọ dànùdànù. Ìyàwó ẹ̀ Bẹ́ẹ̀ mo sọ fún
Arúgbó ló fẹ́ yẹn tó wá lè dá lámọ̀ràn lálámọ̀ràn dáadáa ni.
Kí lẹ sọ?
Mo ní kò tiẹ̀ wá lálámọ̀ràn dáadáa. Nígbà téèyàn bá fẹ́ yàwó ẹgbẹ́ ìyá ẹ̀ níyàwó, ṣé kò yẹ kí ìyẹn tún máa gbà lámọ̀ràn pé ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ tí ò dáa ni?
Kí lẹ sọ, sà?
Ní abọ́rọ̀ ẹ̀ lọ jàre máa.
Bó ṣe wà yẹn, ẹ jẹ́ kí n sọ nǹkan tó gbé dọ́dọ̀ Ìgbòho fún yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Ẹ sọ̀rọ̀.
Ṣé ẹ̀ ń gbọ́ mi, sà?
Sọ̀rọ̀ ẹnu ẹ.
Nǹkan tó gbé Ayé ò ní mú ẹ sí.
Ayé ò ní mú ẹ sí o. Sọ̀rọ̀ ẹnu rẹ, ayé ò ní mú ẹ sí.
Sọ̀rọ̀ ayé ò ní mú mi sí. Bẹ́ẹ̀ ni, Ṣákírù Ọ̀kanlọ́mọ, nǹkan tó bá dọ̀dọ̀ olóyè, ìyàwó ẹ̀, Kúdí lorúkọ ìyàwó ẹ̀.
Kúdí.
Kúdírátù lorúkọ ìyàwó ẹ̀.
Ọkọ Kúdí.
Bẹ́ẹ̀ ni, Kúdí lorúkọ ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ ń wojú Ọlọ́run ni, kò tí gbọ́ pa, kò tí gbọ́ pó. Ìyàwó ẹ̀ bó ṣe wà yẹn, ìyàwó ẹ̀ ní eégún àdá àjìná lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, mo tó bá dàbí pé bóyá ọ̀rọ̀ pé bí ọ̀rọ̀ àbí kìíní, kò sẹ́ni tí ó mọ̀ bó ṣe wà yẹn. Ìyàwó ẹ̀ lé gbọ́ àdá àjìná lẹ́sẹ̀, kò dẹ̀ tún gbọ́ pa, kò gbọ́ pó. Ṣùgbọ́n Ṣákírù Ọ̀kanlọ́mọ fẹ́ nítorí owó tó ní.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ó fẹ́ ọmọbìnrin, ó fẹ́ nítorí owó tọmọbìnrin yẹn ní. Ọmọbìnrin yẹn ló gbé wá sí Amẹ́ríkà. Ọmọbìnrin yẹn gan, bá ṣe gbọ́ tàn yẹn, ọmọbìnrin yẹn fẹ́ lọ ṣògùn lọ́dọ̀ ẹ̀ nígbà tí, torí ẹ̀ mo fi sọ láti bẹ̀rẹ̀ pé Ọ̀kanlọ́mọ máa ń pera ẹ̀ ní babaláwo ńgbà kan nínú Abẹ́òkúta, kàwá mọ̀ tán ẹ̀ dáadáa. Ìgbà kan wà tí mo jáde fọkànlọ́mọ tó ń threaten póun máa pa Kásmọ̀. Ó ní 200,000 lòun máa fi ń pààyàn. Ó sọ jáde pé tóun bá fẹ́ pààyàn, kóun ná kọjá 200,000. So bó ṣe wà yẹn, ó fẹ́ trend ni, ó fẹ́ fi Chief Sunday Igboho ṣe negotiation. Bó ṣe wà yẹn, kò tí ì kọjá ọ̀dọ̀ MC, kò tí ì dọ̀dọ̀ Tinubu. Ẹ jẹ́ kí n panu mọ́ díẹ̀ kí ẹ kẹ́lómi tún sọ̀rọ̀ so that kí lè máa gbárò yẹn jọ.
Àgbà ìjọ èyí tó sọ yẹn, ayé ò ní mú ẹ sí o.
Ọ̀rọ̀ pọ̀. Mú ẹ sí bẹ́ẹ̀ ni.
Èyí ò wí ní àrọ̀ àrọ̀ mọ́, ayé ò ní mú ẹ
Bá ti wí ló máa rí, mú ẹ sí, àṣẹ wà.
Ọmọ Èkìtì, mọ́ ń bọ̀ lọ́dọ̀ yìí o, ẹ ṣe sùúrù, ìdí àgbàlá gbàgbà. Comrade bíyẹmí Ismaila, ẹgbọ́n òsókè. Kí lẹ rí sí gbogbo àwọn ẹranko onídọ̀tí tí wọ́n fẹ́ máa sọ̀sọ́ kú sọ, wọ́n fẹ́ máa bu ẹnu ẹ̀kẹ́ ẹnu ẹ̀gbọ́n, wọ́n fẹ́ máa bu ara wọn ìlú lórí èyí?
Ẹ kú ètò, mo kí gbogbo ilé o.
Ẹ ṣeun.
Kò ní sí alágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín àṣẹ.
Ọ̀kanlọ́mọ Sákírù Ọ̀kanlọ́mọ kì í sọmọ Yorùbá. Ẹ̀yin náà gbó kọ ni Álímì. Ṣé ìran Yorùbá kan máa ń jẹ́ Álímì ni? Ẹ́ ìran Yorùbá kan kì í jẹ́ Álímì. Ọmọ àlè ní Fúlàní ló bá ìyá ẹ̀ sùn. Torí tó wáyé pé ọmọ Yorùbá ni lóòótọ́, kò yẹ kó mọ́ bu ẹnu àtẹ́ lu olóyè Sunday Igboho. Ọmọ kọ̀ọ̀kan látúrú iṣẹ́ takuntakun tí olóyè ṣe fúnlẹ̀ káàró òjíire. Ẹ́ tó wáyé pé lóòótọ́ Yorùbá ní
Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa ṣí ẹ.
Sọ yẹ kó máa sọ wò kán ní sọ yẹn. Ẹ́ ẹni tó jẹ́ pé wà ó lè bó bàtà ẹsẹ̀ tó wáyé pé Ìgbòho ọba ní bọ́bẹ̀mù tó ní ni wọn ò lè wà lẹ́gbẹ̀ẹ́ Ìgbòho láéláé. Wọn ò dá Sákírù Ọ̀kanlọ́mọ mọ̀ ní Nàìjíríà lẹ́yìn àwọn agbèrò tí ń tẹ̀lé lẹ́yìn.
Orúkọ ẹ̀ rí ni.
Lẹ́yìn àwọn agbèrò ẹlọ́mọ tí tẹ̀lé lẹ́yìn, ta ló mọ̀ tó onìkan bá jáde, kò sẹ́nìkan tó tẹ̀lé lẹ́yìn. Ẹ̀ wá ń fi wé yẹn, ẹ̀ wá ń fi wé bàbá Ìgbòho tàbí pé one battalion ní over the world. Mo ti mọ bàbá Ìgbòho sà over the world. Ẹ̀ wá ń ṣèké ta ẹ ní agbára lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tó bá sọ nípa olóyè Mọ́jàsọ́lá, Orí ara ẹni wàá fi gbé e. Torí Sunday Igboho kì í ṣe ní àrí, kì í ṣe ẹni tí ẹ lè bu tẹ́lù. Torí gbogbo ọmọ Yorùbá ló mọ akitiyan, ló mọ wàhálà tó ṣe fún wa, ló mọ ìjà tó ṣe fún ẹ, torí gbogbo ọmọ káàrọ̀ òjìrè nínú wàhálà, nínú ìnira, tó sì dìde tán láti gbogbo nǹkan tó wọ́n bá ṣe fún un, tó sọ pé ó tó gẹ́sẹ̀, àsìkò yìí tó láì jẹ́ kí ìran òun kókò lábẹ́ ìyà tá à ń jẹ lọ́wọ́ àbí kan tó jẹ́ pé ọ̀wà elephant, kò sẹ́ni tó mọ̀ ọ́, kò sẹ́ni tó mọ̀ níbi kankan. Ẹ ọwá lérò pé ó kọ Sunday Igboho, òun lọ́wọ́ fi trend lórí social media, kí wọ́n lọ pa. Kò sí nǹkan lẹ́nu ẹ̀, kò sí nǹkan lẹ́nu ẹ̀. Nǹkan jam talk lásán ni ẹ, nǹkan jam talk lásán, kò sí nǹkan lẹ́nu ẹ̀. Sẹ́ni gbọ́ ọ̀rọ̀ Sakiru ẹranko lọ́mọ, ọmọ Fúlàní ni, kì í sọmọ Yorùbá, kì í sọmọ Yorùbá. Ojú ń pè ẹ́ láàfà, ṣé àáfà kan máa ń hùwà bẹ́ẹ̀? Ẹni tó bá gbèsè Ọlọ́run dání, ṣé máa ń hùwà yìí, máa ń hùwà pálapàla tí ń hù yẹn? Tọ́ọ̀gì agbèrò tọ́pì tọ́ọ̀tọ̀ àáfà ló bá ń ṣe ni. Tọ́pì tọ́ọ̀tọ̀ ọba bẹ̀rẹ̀ láàfà, ọmọ ẹ̀ lóṣìṣẹ́ Ọlọ́run. Gbogbo owó tó wò tó wò tó wò tó ti sọ lórí social media yẹn, kò ní máa sọ, kò ní máa sọ. Fún díẹ̀ ọ̀rọ̀ Sakiru ẹranko lọ́mọ, ẹ mẹ́rin ká sọ̀rọ̀ jù nípa ẹ̀. Nǹkan tá a ṣe lónìí, program tá a ṣe lónìí, àbí fún wọ́nì ni, àbí fún wọ́nì, nítorí bàbá Ìgbòho ṣá kì í ṣe ní àrífín, kì í ṣe ẹni tẹ́lẹ̀ kan lè sọ̀rọ̀ àǹfààní síla. Ọmọ káàró jíire lọ́mọ Ìgbòho ṣá as our hero, as our leader. Sakiru ẹranko lọ́mọ, ibo ló ń wà tá mọ̀ tá ń dààmú ilẹ̀ Yorùbá? Kódà gan ibi tó ti wọ́n lábẹ́òkúta gan, wọn ò mọ fámi ò mọ̀ rẹ̀. Ṣé wọ́n èyí bẹ́ẹ̀ láàmú ọ̀bọ̀jáwòrà? Ṣé wọ́n èyí bẹ́ẹ̀ láàmú gbọ́rọ̀ ẹnu ẹ̀? Gbogbo ọmọ káàró jíire tẹ́ ń wò wá, ẹ bá wa pé ètò kó lọ dáadáa, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa love ẹ, kó lè kàn Sakiru lára.
Bàbá mi.
Kó lè kàn lára.
Sakiru ẹranko lọmọ, Sakiru Alimi, Sakiru Alimi, ẹ Ìgbòho kì í ṣẹni tó lè rí kì í ṣẹgbẹ́ ẹ, má fi ta yín. Olóore lọmọ Yorùbá ló jẹ́. Mo sọ fún yín, ibi tí àwọn ọmọdé bá ti ń ṣeré, wọn á máa sọ pé èmi ni Ìgbòho, èmi ni Ìgbòho. Kò sẹ́ni tó sọ pé èmi lọ̀kan lọmọ rí. Àwọn ọmọ kéékèèké wọn á máa jà, wọn á máa jọ gun ohun orúkọ yẹn. Ilé àsọ pé a ní èmi ni mo fẹ́ ṣe Ìgbòho, ìyá ní rárá, ìwọ ò lè ṣe Ìgbòho, èmi ló tọ́ sí, èmi ni màá ṣe Ìgbòho. Tòrọ́ mọ̀ pé Ìgbòho akíkanjú ni, aláàánú ni, ajìjàngbara ni. Gbogbo eléyìí làwọn ọmọ wọ̀nyẹn rí, wọ́n dẹ̀ rí ìgboyà tí Ìgbòho ní, boldness làwọn ọmọ wọ̀nyẹn ṣe ń sọ pé dandan dandan, èmi ni màá ṣe Ìgbòho, èmi ni Ìgbòho. Eléyà ní rárá, èmi ni Ìgbòho, ìyá ní rárá. Èèyàn mélòó ló sọ pé àwọn ọlọmọ kankan lọmọ? Orí pé ẹranko ni ẹ, ẹranko lọmọ. Sákírù, lọ jáwọ́ nínú gbogbo eléyìí tó ṣe kó lè gbé yìí àti wọ́n àpótí ẹ̀rí tó lọ jápótí ẹ̀rí tó péré ẹni prophet àbí pastor or whatever you call yourself. Ẹ lọ jáwọ́, eléyìí ò lè pè yí. Téèyàn bá fi ojú olóore gúgi, oore máa ń jìnnà sí irú ẹ̀dá bẹ́ẹ̀ ni. Ẹni tó bá ń wo olóore tó fi orí tó torí ẹ̀ tó ń bínú sí olóore ẹ̀, oore a máa jìnnà sírú wọn lọ́nà kan tàbí kejì. Olóore yín ni Sunday ọmọ Adéyẹmọ jẹ́. Ìgbésẹ̀ Sunday ọmọ Adéyẹmọ wà lára tó dá ìpayà fún àwọn Fúlàní nílẹ̀ Yorùbá. Sẹ́ríkì Gàngán ní bí mo bá ti gbóhùn Sunday, àyà mi á sì gbọ́n já gàràràràrà. Ẹ wá ayé ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, kẹ má jẹ́ kí àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá kan dá yín lẹ́jọ́ tí ò yẹ kó tọ́ sí. Sákírù, ó gbájúmọ́ tó mọmú láyà ẹ, kó má jẹ́ káwọn tó láyé bínú sí ẹ. Bàbá Èkìtì, kí n tó pè yín, inú bí mi. Sákírù, I don't know who you are, but I would like to know you more. But the little tí mo ti gbọ́ nípa ẹ̀, mo discover that you are just a non-entity. You are nothing but a court jester. Aláwàdà ọba ni ẹ́, aláwàdà kẹríkẹrí. Ẹni tó bá ti ka ìwé Ààrẹ Àgò Aríkúyẹrí, ọkùnrin kan wà nínú Sinimá àárẹ̀ àgò yẹn tó ń pè ní Ọ̀bọ Lágídò. Ọ̀bọ Lágídò ni ẹ́, Ọ̀bọ Lágídò ni ẹ́. Ọ̀kan lọ́mọ Sákìrù, gbajúmọ̀ tó mọ̀ mú láyà ẹ̀. Ìgbòho ṣoore fún ẹbí gbogbo ẹ̀ láti gbọ́, ṣùgbọ́n àníbi sọ̀rọ̀, àníbi sọ kó má dàbẹ́ ní ká béèrè mọ́, kó má dàbẹ́ ní kó bí tí Ìgbòho sọ fún wa. Kò sì ṣẹ̀dá ẹ̀ mọ̀ pé Ìgbòho ò bẹ́ẹ̀ bí o kò bá lè ní sọ ẹni tì nípa ẹ̀. Ṣùgbọ́n àwọn awádìí àdẹ̀mọ̀ pé lótìtọ́ àtòdodo, olóore Ìgbòho ẹ̀jẹ̀ ó ṣoore fún ẹbí directly, ṣùgbọ́n ibi ló fi ń san fún ọmọ Adéyẹmọ. Oore máa sá fúnrú yín ni, ó di dandan. Awíta ìwé òtòrí owó kò fẹ́ yàwó, ìyàwó tó tún fẹ́ kò tún lè gbà ẹ́ lámọ̀ràn. Ojú tẹ́rí pé ayé yìí jọ ta papọ̀ bí gúgúrú ẹlóyin ni ayé yìí ta pa.
Ismail, ẹ bá wa mú.
Nígbà tó o bá wà tó o lè tó o wúlò fún Yorùbá, at least níwọ̀n bá ibi tójú ọjọ́ délé ní Mr. Ismail ní ẹni ẹ mute lọ́dọ̀ yìí. Nígbà tí ẹ bá wà bẹ́ẹ̀ ṣe rí i, o ò wúlò fún ìran Yorùbá, o ò lè dìde kó jà fún ìran ẹ pé èyí tí ìyà jẹ ìran mi tó o tún rẹni tó dìde ògbógun tì í. Mo fẹ́ bèrè béèrè kan lọ́wọ́ ẹ̀ kí tó fún bàbá Èkìtì láàyè kó tó sọ̀rọ̀. Sákírù, ẹ̀ṣẹ̀ wo gan-an ni Sunday Ìgbòho ṣẹ̀? Jáde kó sọ fún gbogbo ayé, ọ̀ kó pè mí kó sọ pé kan báyìí ni Sunday Ìgbòho ṣe. My number is public, ó wà lórí fọ́nrán mi. Tó bá dé péjì mi, wà ní nọ́mbà mi bẹ̀. Ìbá ṣe TikTok, ìbá ṣe YouTube mi, ìbá ṣe Facebook mi, ìbá ṣe Instagram mi, anywhere tó bá dé, wà bá nọ́mbà mi níbẹ̀. Sákírù, mo fẹ́ mọ ẹ̀ṣẹ̀ gan-an tí Ìgbòho ṣẹ̀ ẹ́. Ẹ pọ̀ nílẹ̀ Yorùbá o tí ẹ rí i tí Fúlàní fojú ọmọ Yorùbá rí, ṣùgbọ́n tẹ́ pẹnu mọ́ tẹ́ ẹ lè sọ̀rọ̀. Ìgbòho sọ̀rọ̀, ẹni kò gborí wá kẹ́ ẹ bẹ́ẹ̀. Bí ó bá tiẹ̀ ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ Yorùbá mọ́, ìwọ̀nba tọmọkùnrin yẹn tó mà ti ṣe nǹkan, ẹ̀yin náà ẹ ṣe kan kan tiẹ̀ rí pé ẹ ṣe. Ẹ̀yin apọ̀dà gbogbo aláìlérò. Sákírù, wojú mi dáadáa, wọ́n ló sọ pé 200,000 ló fi ń pààyàn. Sákírù, Sákírù, bàrà wa lè má lo 200 kọ́bọ̀ kó dẹ̀ jọ́ lọ́hùn pè. Ọlọ́run owú lọ́lọ́run, Ọlọ́run owú ni Ọlọ́run. Ó ní ẹ máa wá ṣìwèrè tó ń dájọ́ ikú fún ẹnìkan tí ò dẹ̀ mọ̀ bóyá òun máa lọ lọ́la. Wọ́n ń dájọ́ ikú fún ẹnìkan, o ò mọ̀ bóyá wàá lọ́la. Aṣiwèrè. Sákírù, wojú mi dáadáa, àkókò lèmi o. Tó bá gbé ìgbésẹ̀ kankan, alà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 . Bàbá Èkìtì, ẹ sọ̀rọ̀. Kí làwọn fẹ́ sọ?
Mo kí gbogbo wa pé a kó ètò ilẹ̀ Yorùbá tá a dìde fún, tá a ń jà fún, àtàwọn olórí wa tá a sọ wípé kò sí àyè kí ìdọ̀tí kankan kó ta mọ́ wọn lára. Ìṣẹ̀dá wọn máa gbè wá lẹ́yìn, kò ní dójú tì wá. Ṣé ẹ rí lákọ̀ọ́kọ́, Ṣákírù, orúkọ tẹ́ ń pè yẹ, má pè lórúkọ yẹn mọ́. Ṣẹ́ranko ṣènìyàn lórúkọ Ṣákírù. Tẹ́ bá sì ń pè ní ọ̀kan lọ́mọ, ẹ̀ ń pọ́n lé ní ṣẹ́ranko ṣènìyàn. Ṣé rí ènìyàn tó bá ti wà láyé yìí, tó bá ti jẹ́ ẹlẹ́nu méjì, tó jẹ́ pípé tí ó lè pa èèyàn, ó lè gbẹ̀mí aya, ó lè gbẹ̀mí ọmọ torí owó, irú àwọn bẹ́ẹ̀ ẹranko ni wọ́n nínú ènìyàn. So Ṣakiru jẹ́ kan nínú wọn tó jẹ́ ṣẹranko ṣènìyàn. Tí ẹ bá rántí, Ṣakiru yìí ti jáde síta tó kí Tinubu délédélé, tó bú Tinubu dáadáa pé ó lè ní ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ pé Tinubu ń gbé drug. Ẹnu ẹ̀ ni mo ti kọ́kọ́ gbọ́ pé Tinubu bè kó jẹ́. Ẹnu ẹ̀ ni mo ti gbọ́ pé Tinubu ó parọ́ age, pé gbogbo ohun tó wà lára Tinubu irọ́ ni. Ẹnu Ṣakiru ni mo ti kọ́kọ́ gbọ́. So Tí Ṣakiru bá dìde lẹ́nìí tó torí owó tó lọ lẹ̀ mọ́ MC Olúọmọ kó lè rówó gbà, ẹ ti mọ̀ pé kò níṣẹ́ lọ́wọ́. Irú àwọn báyìí ló yẹ kí àwọn Muslim Association, àáfàá gidi, àwọn sheikh gidi, kó yẹ kó sọ fún pé kó má bà wọ́n. Ṣakiru kì í ṣe èèyàn, ẹranko ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan ti pè mí rí pé kí n wá join àwọn láti lè campaign fún Tinubu. Mo dẹ̀ sọ wípé Yorùbá lè ṣe lèmi dúró fún. Mo wá bí léèrè níjọ́ yẹ pé à ó ti bú Tinubu yìí tó kì í parí ẹ̀, tó kì í parí ẹ̀ fún ìmídélé, ó kọ̀ tí fóònù mi ni. Ṣé ẹ rí, tá a bá ń sọ̀rọ̀, ẹ má máa sọ̀rọ̀ olóyè Ìgbòho àti Ṣakiru papọ̀, wọ́n jìnnà síra wọn.
Wọ́n jìnnà, igi mú jìnnà sórí.
Ènìyàn ò lè fi kú wé oorun. Ṣé ẹ gbọ́ mi? Tí Yorùbá bá fẹ́ dánú ara wọn dùn, wọ́n ní ọmọ ìyá ní ikú àtorun. Irọ́ ni o, irọ́ ni o, wọ́n ń ṣọmọ ìyá o, wọ́n jìnnà síra wọn o. Yorùbá, ẹ máa gbọ́ o, ẹni tó sùn, orí ọ̀fẹ́ wà fún láti jí o, láti dìde o lọ́jọ́ kejì. Ẹni bá ti kú, ó lọ, wọn á kọlẹ̀ bóní. Wọn á ṣọmọ ìyá o. Tẹ́ni tí Yorùbá bá sọ wípé ọmọ ìyá ni oorun àti kú ń o, wọ́n yàtọ̀ síra wọn. Ìgbòho àti ẹranko lọ́mọ ṣẹranko ṣe ènìyàn, wọ́n yàtọ̀. Oníbàárà, oníbàárà, ẹ gbọ́ dáadáa o, oníbàárà ni Ṣakiru, ṣẹranko ṣe ènìyàn. Ibi tó bá ti rí owó, ṣé ẹ dẹ̀ mọ̀ bí nǹkan àfọmọyọ o, àfọmọyọ, torí pé òun gan mọ̀ pé òun ò lọ́jọ́ ọ̀la. Ẹni bá lọ́jọ́ ọ̀la kò ní fẹ́ jà yí ọmọ títí ẹ̀ mọ́lú. Ó mọ̀ pé òun ò lọ́jọ́ ọ̀la, kó ń kúkú lu ayé yẹ bó ṣe wù òun. Ibi tó bá dẹ̀ ti gbóòórùn owó, bí Ṣakiru lọ́mọ ṣe wà yẹ, ó lè dọ̀bálẹ̀ fún anybody láti lè make owó. Ṣé ẹ rí ohun tó dùn Ṣakiru ẹranko ṣènìyàn ṣẹranko ni wípé ó fẹ́ fikú pa Saheed Shittu. Kò fẹ́ kí Saheed Shittu gbélé ayé mọ́. Olóyè ó ń lé ikú sí Saheed Shittu, ṣùgbọ́n ẹlẹ́dàá Saheed Shittu ò gbà fún nípasẹ̀ olóyè Sunday Igboho. Ní tí Igboho fi dọ̀tá ènìyàn. Mo béèrè ní ọ̀sẹ̀ tó kọjá lọ́dọ̀ olóyè pé olóyè, kílẹ̀ rà lọ́wọ́ ọmọkùnrin yìí? Ó ní wọ́n ìmọ̀ra wọn sì kò ju bí ọdún bíi 4 ọ̀ 5, tó bá ìtọ́ ọdún 5 ni, pé torí ọ̀rọ̀ Saheed Shittu tó fẹ́ ṣe ní jàǹbá, tóun ò dẹ̀ jẹ́ kó rí Saheed Shittu ṣe ní jàǹbá ní wàhálà ẹ̀. So ẹ ti mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, ẹ máa gbọ́ o, níbi tó ti jìnnà síra wọn o, ní ilẹ̀ Yorùbá, a lè máa sọ̀tàn Yorùbá lénìí ká dárúkọ Ṣakiru ṣẹranko ṣe ènìyàn tẹ́ ń pè ní Ọ̀kanlọ́mọ, kò possible. Wọ́n lè máa sọ̀rọ̀ àwọn ọmọ Ẹ̀gbá lénìí kán ní wọ́n máa ṣìwé kan Ṣakiru ṣẹranko ṣe ènìyàn tí ẹ̀yin ènìyàn pè ní Ọ̀kanlọ́mọ, kò possible. Ṣùgbọ́n tó bá sọ ìtàn Yorùbá lénìí, tó bá sọ ìtàn Yorùbá tí wọ́n bá dárúkọ Chief Doctor Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìtàn Yorùbá ò tí ì pé.
Láyé pé.
Ìtàn Yorùbá ò tí ì pé. Gbogbo wa la sọ wípé Yorùbá ni wá, Yorùbá ni wá, yes. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ ó fẹ́ràn ara ẹ̀, ó dẹ̀ fẹ́ràn ìran tó ti jáde. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ fi ìfẹ́ràn ìran tó ti jáde ṣe àkọ́kọ́. Ó fi ìfẹ́ràn ibi tó ti jáde ṣe àkọ́kọ́ tó gbé títí ẹ̀ lé lẹ́yìn. Ṣùgbọ́n Ọ̀kanlọ́mọ ó fi títí ẹ̀ síwájú ibi tó ti máa rówó gbà.
Kó náà lè gún mọ́tò ńlá, kó máa ríru wọn.
Network ni, ẹ má bínú o, wọ́n máa padà ń sìn, network ni.
Ìgbòho jìnnà sí wọn. Bíbélì wípé ó ní abanijẹ́ ènìyàn.
Network.
Tó o bá ti dẹ́kun àti banijẹ́.
Ọjọ́ náà làwọn
Bí ọ̀rọ̀ tí brother mi Max Brother ṣe tó sọ, ó fẹ́ fi olóyè sí Sunday Ìgbòho gòkè ní irọ́ ló dẹ̀ ń pa. Àwọn kan ti sọ fún wa rí pé ọdún 12 rèé tán ti mọ olóyè Ìgbòho. Àwọn kan ti sọ fún wa rí pé 15 years rèé táwọn ti mọ olóyè Ìgbòho. Ìgbà tá a dẹ̀ wádìí àwọn méjèèjì mẹ́tẹ̀ẹ̀ta, 2021 lolóyè Ìgbòho ló mọ̀ wọ́n. So ẹ ti mọ̀ pé ọ̀kan lọ́mọ ẹni tí ò bá ti dára ẹ̀ mú, tí ò lè dára ẹ̀ ní, tí ò lè dá ìrònú, tí ò lè dájọ́ kókó ronú, tí ò tiẹ̀ lè wò pé ṣé ìwà tí mò ń wù yìí, ṣé a gbọ́dọ̀ bá mi ń bẹ̀, tó dẹ̀ tún gbórúkọ àwọn àáfàá tó ń pera rẹ̀ ní àáfàá láì mọ̀ wípé kò gbóná kò tutù ni. Ṣákírù lọ́mọ, ìtìjú ló jẹ́ fún ìlú tó ti jáde. Ṣákírù lọ́mọ ṣẹ́fẹ́ kó ṣe nìyàn, ìtìjú ló jẹ́ fún ẹ̀sìn Islam, torí pé ń tá a gbọ́ ni wípé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn tó ní ìfẹ́. Mo máa ń sọ dáadáa nígbà tẹ́mi wà ní Ìjẹ̀ṣà Tẹ̀dó, bàbá kan máa ń sọ̀rọ̀ tó bá ti jí láàárọ̀ kùtù ní 5 o'clock yẹn, a ní ìmọ̀ ló làdí ní ọgbọ́n orí ògbé. That word ó mú mi kí n fẹ́ràn mùsùlùmí gan. So ẹni tó bá ti ṣe Islam tó dẹ̀ pera rẹ̀ ní Sheikh Afa, kò yẹ ká máa bá wọn níbi ìdọ̀tí. Kó lọ síwájú lẹ́nìí, kó padà. Ẹ wo ayé Ṣákìrù lọ́mọ, ẹ wo ayé ẹ̀, ṣé ayé ẹ̀ mú yes? Kò lè mú yes. Saheed Shittu tó ń lé kiri, tó torí ẹ̀ tó gbógun ti olóyè Sunday Igboho, ayé Saheed Shittu better times 100. Bó ń ṣe rú ọmọ kiri torí pé ó fẹ́ kí Tinubu lè rí òun, kó lè sọ pé òun ṣiṣẹ́ papọ̀, tó lọ kó àwọn kinní kan jọ tó pera wọn ní aṣíwájú blogger. Saheed Shittu tó dúró lórí òtítọ́, Saheed Shittu tó dúró lórí tó gbàgbọ́, Saheed Shittu tó ní ìmọ̀ fún ara ẹ̀, tó lè dá ronú fún ara ẹ̀ pé ohun tí mo sọ yìí mo lè dúró tì í, akíkanjú ọmọ ni. Ayé Saheed Shittu better ti ọ̀kan lọ́mọ times millions. Tó ẹja fẹ́ ṣe ara pé ènìyàn lẹ̀, àìgbọ́n ló ń dà láàmú, kò dẹ̀ rí ilé ayé wá, torí ẹni tí ò bá ti rí ilé ayé ní wá ní gbóná ní titù. Tó Ìgbòho ṣe ní àrífín, ṣé rí inú mi dùn. Ó dá kẹ́nìyàn máa ṣe rere. Ẹ̀yin èèyàn mi, Bíbélì wípé alábùkún ni fún ẹni tó fi tọmọnìkejì ṣáájú. Mi ò mọ Ìgbòho rí, Yorùbá Nation ló jẹ́ kí n mọ Ìgbòho. Ìgbà tá a dẹ̀ mọ Ìgbòho, kò ta wá nù, kò sọ wípé I'm a billionaire, pé no, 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 no. Ẹ a rí àwọn tí ò lówó tó Ìgbòho, tírú àwọn ìbádọ́dọ̀ wọn, wọn á máa ṣe ẹ padà, ẹ padà. Ìgbòho gba gbogbo wa mọ́ra. Tó bá jẹun, a máa kíwọ́ bọ̀. Kò sọ pé kò ní no, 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 torí pé Ìgbòho ó fi ti ọmọ Yorùbá ṣáájú. Mo sọ fún ẹ, Ọmọlúkà, mo ti sọ dáadáa lójú yín rí. Nígbà tí mo kọ́kọ́ máa délé Ìgbòho, mo rò pé ilé senator náà mú mi wọ̀. Mo ní rárá rárá, mi ò ṣòṣèlú o, Yorùbá lè ṣe tí mo wá kiri o. Ẹni yẹn ní ilé Ìgbòho nìyí, ọlọ́kadà. That is the first time. Kóìkí ni mo fẹ́ lọ bá mẹ́gbà ẹ. Mo ní ilé Sunday Ìgbòho ẹ, mo lé ẹni wọn ní sókà. Ó ní sókà ńlá wà yìí, ilé Ìgbòho lẹwà yìí. Mo ní ilé senator rere. Ó ní rárá o, tí Ìgbòho bá ní, tí èmi bá ní.
Kọ́tà ohun tí Ìgbòho ní. Tẹ́ ẹ bá pè mí sí Yorùbá Nation, màá kàn máa béèrè lọ́wọ́ yín ni pé èló lẹ fẹ́ ná, màá máa fún yín, mi ò ní jáde. Ìgbòho òwò yẹ, ó kó gbogbo ohun tó nílẹ̀ torí ọmọ Yorùbá. Mo ní orí ọ̀fẹ́ láti lọ sí Kútọ́nù dáadáa. Mo wọ ibi tí Ìgbòho ń sùn. Ìgbòho iṣẹ́ ni tó yẹ kó máa sunú bẹ̀yẹ níbi tó ní owó dé. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, bí ẹ̀yin ọ̀tá bẹ́ẹ̀ ṣẹlẹ̀, bẹ́ẹ̀ lọ bá mi òkè ń gbéga, bẹ́ẹ̀ làwọn ènìyàn fẹ́ràn rẹ̀ sí, bẹ́ẹ̀ làwọn ènìyàn fẹ́ràn rẹ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ẹni bíi àti ju Ìgbòho lọ́lẹ́ wá lọ, ṣùgbọ́n àìtó lẹ bá bọ̀, torí pé Ọlọ́run bẹ lẹ́yìn ẹ̀. Ọlọ́run bẹ lẹ́yìn aṣòdodo, Ọlọ́run bẹ lẹ́yìn aṣòdodo. Ẹ fẹ́ jù lọ, kẹ́ ẹ tó, kẹ́ ẹ jù lọ, kó lè máa wò yín lókè. Ṣùgbọ́n Ọlọ́run rí pé ọ̀nà tí ẹ̀ rìn, ọ̀nà àbòsí ni, ọ̀nà àbòsí. Jésù wí pé ó ní àwọn tó bá mi kójọ ní èmi mọ̀, èmi ò mọ àwọn tó bá mi túká. Ìgbòho bá Ọlọ́run, ó bá kó ilẹ̀ Yorùbá jọ, ó dìde fún ìran Yorùbá. Ṣùgbọ́n àwọn wèrè lọ́mọ yìí, àwọn ìyàwó Ọmọlúkà Onítìrí, àwọn bọ́lọ́run pè ká, àwọn bọ́lọ́run fọká ni, tí ìbínú Ọlọ́run dẹ̀ ń bọ̀ lórí wọn.
Àwọn abọ́lọ́rọ̀ ṣe kìje abọ́lọ́dẹ fẹ́ lójú.
Mo sọ yìí, mo dánu dúró ná.
Ẹ ṣe jàre bàbá mi, bàbá lẹ́kìtì. Ọ̀rọ̀ pọ̀ bọ̀, ẹ jẹ́ ká ṣáà máa mú ní pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Bàbá mi, Pásítọ̀ Agboola, ẹ̀yin náà ẹ bá wa sọ sọ́rọ̀ yìí o. Ẹ dákun, ẹ bá wa gbóhùn sókè. Ìránṣẹ́ ẹ ọ̀nà táwọn fi máa mú ọ̀tọ̀.
Ẹ ṣeun sà.
Bọ̀ mo mọ̀ pé wọ́n á kò.
Ẹ ṣeun sà. Yes sir. Ẹ kú wájú. A kú àwí tuntun, a kú ètò. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Iná lọ lọ́dọ̀ wa ń bí lọ́wọ́lọ́wọ́. Mo ṣe òun lẹ ṣe. Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà. Àkọ́kọ́, inú mi dùn fún ìpéjọpọ̀ yìí pé a fọwọ́sowọ́pọ̀ láti dojú ìjà kọ nǹkan tó ń jà wá lógun, láti dojú ìjà kọ ọ̀tá wa kan. Lágbára Ọlọ́run, àwọn ọ̀tá wọn ò ní rí àárín wa, wọn ò dẹ̀ ní rí àárín wa kó sí. Ẹ ṣeun sà, ẹ kú àgbékalẹ̀ bàbá wa, bàbá Èkìtì International. Ẹ ṣé, ẹ ṣeun. Ṣebí iwájú ni ọ̀pá ẹ̀bìtì máa máa ré sí. Ẹni bá wa kòtò fúnra ẹ̀ lájìn sí. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ wọn bá gbé, ara wọn náà fi nà.
Àmín, àṣẹ Èdùmàrè.
Mo ti wọnú ìwé òwe lọ, inú ọ̀rọ̀ Ọlọ́run o. Igi tá àrígi ṣígi wọn bá ti ń ṣẹ́ báyìí, orí ara wọn náà máa máa ṣẹlé. Orin kan tiẹ̀ sọ wípé ohun gbogbo tó ń ṣe kì í ṣe lórí Ìgbòho, orí ara wọn náà ń ṣe lé. Gbogbo ohun tó ń ṣe lórí bàbá wa Akíntóyè, lórí bàbá wa, lórí orílẹ̀-èdè Yorùbá, tó lórí gbogbo àwọn ọmọ Yorùbá ní òtítọ́ àti lódodo, orí ara wọn náà ń ṣe lé. Dèmọ́ ọ̀bọ̀n ṣe ń ṣe bẹ́ẹ̀ náà lọ́lọ́run ń gba ògo, ló ń gbé Ìgbòho ga, ló ń gbé so. Kí la tún wá fẹ́ sọ? Ẹ rí i pé Ọlọ́run gan fúnra rẹ̀ ó ti gba ìjà Ìgbòho, bàbá wa Ìgbòho ṣà, bàbá wa Akíntóyè àti gbogbo àwọn ọmọ Yorùbá tán dúró tán ní òtítọ́ àti lódodo. Ọlọ́run ti gba ìjà yẹn jà. Ṣe ló ń lọ́wọ́lọ́wọ́ báyìí, pàṣán gbígbóná lolúwa fi ń nà wọ́n, àti kíní àti kejì àti kẹta wọn, àtonídọ̀tí àtoní gbogbo wọn pátápátá, wọ́n ti bẹ́tẹ̀ dé báyìí, wọ́n ti bẹ́tẹ̀ bọ̀. So nítorí náà, torí mo mọ̀ pé gbogbo ọmọ Yorùbá pátápátá lágbàáyé náà ń wò wá báyìí, tá a tún wò wá lẹ́yìn tá a bá ṣe, táwọn kan wò wá live báyìí, àwọn kan á wò wá later. Now, gbogbo àwọn Yorùbá pátápátá tí a jọ ń ṣètò yìí, mo fẹ́ kó dímọ̀ fún wa láṣálẹ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹni tó bá gégùn fún wa lòun yóò gégùn fún. Ṣe rí ẹ̀gún ẹ̀kíní kan ìpè ọwọ́ Ọlọ́run gangan gan ló wà.
So ẹni tọ́lọ́run bá fún ní oore ọ̀fẹ́ ẹ̀ ló lè ṣe é. Ìdí nìyẹn, májẹ̀mú ni ó ti wà pẹ̀lú bàbá wa Ìgbòho àti bàbá wa Akíntóyè pé ẹni tó bá gégùn fún wọn lòun yóò gégùn fún, ẹni tó bá bùkún wọn lòun yóò bùkún fún. Kò dẹ̀ sẹ́ni tó lè fi pé kọ́lọ́run fi èèyàn ré, èèyàn ò lè fi wé ti ènìyàn o. Ìfiré Ọlọ́run ó jìnnà sáàbàdà, bí igi imú ṣe jìnnà sórí ló jìnnà sí téèyàn. Kékeré ní ti ìyẹn. Tọ́lọ́run bá fi èèyàn ré, ńgbà tó fi Kéènì ré, Kéènì sọ pé eléyìí ti pọ̀ jù. So gbogbo àwọn tẹ́ ẹ rí yìí, Ọlọ́run bọ́n ṣe wà yẹn kàn ń jàporó ni wọ́n ti lulẹ̀. Gbogbo wọn pátá náà ti lulẹ̀. So wọ́n kàn ń jàporó torí wọ́n mọ̀ pé kò sí ọjọ́ ọ̀la mọ́, wọ́n mọ̀ pé kò sí nǹkan kan fún wọn mọ́. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà, ṣùgbọ́n Ọlọ́run ti gbẹ̀yìn wọn yọ. So nítorí náà, màá tiẹ̀ tún wá fàkókò yìí bẹ̀ bàbá wa kán ṣáà má bínú, kán dẹ̀ má sọ̀rọ̀ bínú. Ṣùgbọ́n ṣe rí gbogbo wọn yẹn pé wọ́n á lọ láì jìyà náà láì o. Ó ní bí ọwọ́ bá fọwọ́ so ọwọ́ pọ̀, àwọn ẹni ìkà ò ní lọ láì jìyà. Ẹ má jẹ́ n wọnú ìfèdèfọ̀ bàbá. Bí àwọn ẹni ìkà.
Ẹ bá lè fi fọ̀ sí wọn lórí ẹbí fọ̀ á sàmì.
Yes sir.
Fọ ẹ fọ.
Àwọn ẹni ìkà bọ́n fọwọ́sowọ́pọ̀, wọn ò ní lọ láì jìyà.
Bẹ́ẹ̀ni.
Pàṣán Ọlọ́run ti wà ńlẹ̀ fún wọn. Eléyìí tá a fọ́ lójú á fọ́ lójú, èyí tá a sínwín á sínwín, èyí tá a ya wèrè á ya wèrè ló lè tí wọ́n dà wọlé, torí pé Ọlọ́run Olódùmarè náà ń bá jà.
Bẹ́ẹ̀ni.
Láì mọ̀ wọn o, ọ̀ kí n sọ pé bóyá ń mọ̀. Ṣùgbọ́n tẹ́ bá tún wá wò ó, orin kan sọ pé who can battle with the Lord? Ta lẹni tó lè bólúwa jà? Ta lẹni tó lè bólúwa jà? Ta lẹni tó lè bólúwa jà? Mo ní kò sẹ́nìkan. So ṣùgbọ́n ìwé Psalm 2 ó ná kẹsẹ̀ jọ ń bá Ọlọ́run àtẹni ìfàmì òróró yàn rẹ̀. Bóyá mọ̀ pé Ìgbòho ṣẹ́ni ìfàmì òróró yàn Ọlọ́run ni. Bóyá mọ̀ pé bàbá Akíntóyè ẹni ìfàmì òróró yàn Ọlọ́run ni. Eléyìí náà ti fi ṣe tẹ́, nítorí pé Ọlọ́run alágbára yóò san gẹ́gẹ́ bí iṣẹ́ oníkálukú fún, bí iṣẹ́ ọwọ́ oníkálukú lọ́lọ́run á ṣe dá oníkálukú lẹ́jọ́. So gbogbo bọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń ṣe là ń gbọ́ là ń wò, kò sí nǹkan míì, owó náà ti gbà. Wọ́n tẹ̀ tún wọ́n send kan sí mi ní bí ìjẹta, ẹni yẹn private send ẹ̀ sí mi ni pé kí n gbọ́ nǹkan tí màmá kan ní bóyá ní Okun àbí Kogi tó sọ lọ rẹpẹtẹ. Kódà ìgbà tí màá fi gbọ́ voice note yẹn, ẹnu yà mí pé ah, ìyá ẹ̀ ló àṣẹ owó ló ń sọ̀rọ̀, owó tán ti gbà ló ń sọ̀rọ̀. Bàbá wa Lúkà ń sọ lẹ́ẹ̀kan pé kò ń ṣe gbogbo wa lọ́mọ Yorùbá, wọ́n kàn gbédè Yorùbá ni, bí ọ̀pọ̀lọpọ̀ wa náà ṣe ń sọ èdè Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n à kì í ṣe Britain. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ wọn ń sọ Yorùbá, ṣùgbọ́n kì í ṣe ọmọ òríjínà, ọmọlúàbí, ọmọ ọkọ. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe rọ́rọ̀ Yorùbá Nation ó ti tú àṣírí, ó dẹ̀ sì máa tú àwọn àṣírí. Yorùbá Nation ti tú àṣírí gbogbo àwọn tó jẹ́ pé ọ̀dàlẹ̀ hàn, kì í ṣe ọmọ Yorùbá, kàn sọ pé ọmọ Yorùbá ni wọ́n. Ìkànnù wọn sìn, ó dàbíi pé ìgbà tọ́rọ̀ yẹn ka lára, wọ́n send ẹ̀ sí mi náà ni, bóyá arákùnrin yẹn ń jẹ́ kinní kan Àlí. Ó tún òun náà tún sọ òkò ọ̀rọ̀ sáàlì, ó ní kó búra bóyá tó bá jọmọ Yorùbá ni tó gbowó tó fẹ́ máa da nǹkan rú, ṣùgbọ́n lè rí Yorùbá Nation dàrú. Wọn lè rí Yorùbá Nation dàrú, ohun tí Ọlọ́run ti ṣe ni. So nítorí náà, lónìí bá ṣe ń ṣe ìpàdé ìpapọ̀ láti fi bára wa sọ̀rọ̀, gbogbo àwọn tán ti pọwọ́pọ̀ rò pọ́n ti gégùn, orí ara wọn náà gégùn lé. Ìbùkún ni ti bàbá wa Akíntóyè, ìbùkún ni ti bàbá wa Chief Sunday Igboho, ìbùkún ni ti gbogbo àwọn home base and diaspora media lọ́mọ Yorùbá, Ìbùkún ni tiwa. Ṣùgbọ́n Bíbélì sọ pé ìwà ìkà ẹni ìkà á padà wá dé òpin. Gbogbo iṣẹ́ ọwọ́ wọn la ó dà lé wọn lórí. Ìwà ẹni, gbogbo ìwà wọn á padà sí wọn lórí. So mo rọ̀ wá, bí bàbá wa lẹ́kìtì ṣe sọ, wọ́n kàn ń wá glory, glory tí Ọlọ́run ò fún wọn náà ń wá, glory tọ́lọ́run ò fún wọn. So nǹkan tọ́lọ́run ò bá dẹ̀ dá kò lè dáa fún. Ìdí nìyẹn lẹ ṣe rí Nàìjíríà bó ṣe rí, kò lè dá bó no matter nǹkan tí ẹ bá ẹni ẹ bá jẹ́ general overseer, ìbá máa fojoojúmọ́ gbàwẹ̀, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ nítorí pé kò lè dáa fún, Ọlọ́run ò dáa. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
Mo mo kí mo kí wa.
Mo dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́
Ẹ ṣeun sà.
Yorùbá ní ògùn ní ká jẹran pẹ́ lẹ́nu òfà ọ̀nà fún mi ò jẹ́ o. Tá bá fi lé tèmi, tá bá fi lé tiwa, a máa fún Sákìrù jẹ ní kíkú sòun nìkan wọ́n pọ̀ lẹ́sẹ̀ wọ́n, gbogbo wọn pátápátá ẹ̀tẹ́ náà máa bá bọ̀. Àwọn ọ̀tọ̀ ní dánrò lọ, ọ̀tọ̀ ní táwọn bá bọ̀. Ọlọ́run rẹ̀ kì í ṣọba ìkà, Ọlọ́run ò ṣọba ìkà, ọba olóòótọ́ lọ́lọ́run á san oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ ká tó máa lọ, máa wá fún wa ní ìṣẹ́jú méjì méjì péré, ẹ má jẹ́ kó fi méjì lọ. Ẹ fi bá wa gba olóyè lámọ̀ràn àti bàbá Akíntóyè. Ìgbìyànjú wọn ni láti discourage àwọn méjèèjì yẹn. Wọ́n jáde sọ pé káàṣe Yorùbá Nation mọ́, ìjábọ̀ mi mọ́. Ibi tí wọ́n ń gbìyànjú láti ṣe nìyẹn. Kán frustrate wọn, kán tì wọ́n débi tí wọ́n fi sọ pé àṣẹ mọ́. Bí tí wọ́n fẹ́ kán ṣe nìyẹn. But ẹ bá mi gba àwọn méjèèjì lámọ̀ràn ẹ̀ yí pé ó ń sọmọ olókùn bẹ́ẹ̀ ni ibi tó dẹ̀ dára kì í ṣọ̀fẹ́, ibi tó níyì kì í ṣọ̀fẹ́. Ẹ bá mi gba olóyè lámọ̀ràn, ìṣẹ́jú méjì méjì. Má bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ọmọ Sáìbò, over to you, 2 2 minutes láti parí ètò, oníkálukú wa lè máa lọ. Àti padà sórí
Bọ́lá ju bàbá wọn lọ, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ikú owó bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Bàbá mi Chief Dr. Adéyẹmọ Ìgbòho Òòṣà, mi ò ní ìmọ̀ tó pọ̀ láti gba bàbá mi lọ́wọ́ mọ̀ pé Ọlọ́run ọba mi á fi ọgbọ́n, ìmọ̀ àti òye láti tẹ̀síwájú, Ọlọ́run á fi fún wọn lọ́kàn lágbára. Bọ́tọ̀ kékeré mi kàn ní wípé ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé ẹbí àwọn ọmọ kan tí ń ṣe ọmọ Yorùbá tí wọn ò lè ever gbà kí àbùkù àbí ẹ̀gbin kankan kó kàn yín. No matter anything, please continue with what God send you. Àtẹ̀yìn àti bàbá wa Dr. Banji Akíntóyè, àgbà dáadáa ni bàbá yẹn. I so much love that daddy. Bàbá yẹn sọ̀rọ̀ kan lórí ètò ìkan náà media wàyè dára ní lẹ́yìn ọjọ́ Sunday. Wọ́n ní, "I love everybody exceptional." Wọn ò yọ ẹnikẹ́ni sọ́tọ̀. Àwọn tí à ń pè ní leaders gidi gangan nìyẹn, tí wọn kì í wo àtijọ́ ọmọ lẹ́yìn. Bàbá, we love you so much. Gbowó ṣá, we love you so much. Continue with your work. Ẹ ṣeun gan. Táíwò Thomas jẹ́.
Ẹ ṣé o, thank you. Brother wa Ìyẹmí, over to you.
Ìgbòho ṣá, ó ju bàbá wọn lọ, ọ̀rọ̀ ẹ̀kan kọ́. Ipò bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀kan kọ́. Bàbá mi Ìgbòho ṣá, ẹ mọ̀ wọn ìgbà tó lọ fún yín nìkan ẹ̀ka kan. Gbogbo nǹkan tí wọ́n sọ yẹn fún ìdí ìsáàtì ni wọ́n ọ̀bẹ kí ẹ kọ̀ǹtínú iṣẹ́ tí Ọlọ́run gbé fún mi ní ẹ mọ́ ẹ mọ́ pọ́n létí, ẹ fi àwa àwọn ọmọ yín tá a tẹ̀lé yín, tá a fi tọkàntọkàn, tá a fi tẹ̀lé yín, tá a ń bá iṣẹ́ tẹ̀lé tí tá a ń bá yín lọ, a wà pẹ̀lú yín. Ọlọ́run bá wà pẹ̀lú yín. Gbogbo àwọn tí ń tẹnu pélébélé pélébélé yẹn ní agbára lọ́wọ́ tó ṣẹ̀, wọ́n padà wá fẹnu wọn lọ́lẹ̀ náà níwájú yín láti wá tó tẹ̀lé bàbá Ìgbòho ṣá. Ẹ mọ́ wù, ẹ mọ́ wù ẹ̀. Bákan náà, bàbá mi Professor Banji Akíntóyè, bàbá, Ọlọ́run jẹ́ ká rí i pẹ́. Ẹ kú wa jẹ̀pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run jẹ́ ẹ kú wa dílé lérí náà. Ikú kan ò ní dá ìgbà lọ́wọ́ wa. Gbogbo àrígbà tí ilẹ̀ tó bá wà nínú tẹ́tẹ́ ní àti wáyé tí àlè tó tẹ́lẹ̀ kan fún yín. Ẹ mọ̀ wọ ẹnu ṣe o, ẹ Mọ̀ wẹnu wọn o. Iṣẹ́ tó lọ́n gbé fún yín ní kẹ́ẹ̀kan títún o. Elédùmarè yóò tún wà pẹ̀lú yín, á dúró tì yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Tẹ́lifọ́ ẹ ṣe gan ni ọ̀gá àwọn olùkà ẹ kú pẹ̀lú o.
Ẹ ṣeun. Ẹ ṣe àdúpẹ́.
Ẹ gbọ́, lágbára lọ́wọ́ Ọlọ́run.
Bàbá mi Pásítọ̀ Agboola, ẹ bá wa fi ìṣẹ́jú 2, ẹ fi gba bàbá wa Májàsọ́lá àti bàbá wa Kíkẹ́, ẹ bá wa fi gbà wọ́n lámọ̀ràn pé ká má bàa bàjẹ́ o, wípé ohun tó dára kì í ṣọ̀fẹ́.
Yes sir, ẹ ṣeun sir. Ẹ tí ẹ rí gbogbo ọmọ Yorùbá, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ wípé kán jọ̀ọ́, kán má dalẹ̀ àwọn bàbá wa méjèèjì yìí o. Gbogbo ọmọ Yorùbá, mo kọ́kọ́ fẹ́ bẹ̀. Ṣe ráwọn bàbá méjèèjì yẹn, níwájú Ọlọ́run àti ènìyàn, pẹ̀lú ìran tí Ọlọ́run Olódùmarè fi wọn ẹ̀mí ní 2020, hàn lè dalẹ̀ wa o, nítorí pé Olúwa ló gbé wọn dìde láti kó wa kúrò lóko ẹrú. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, bẹ́ẹ̀ ṣe ẹ kàn ń wò wọ́n gẹ́gẹ́ bí èèyàn ni, ṣùgbọ́n Olódùmarè gangan ti gbé wọn wọ̀. Àwọn ò dẹ̀ lè dalẹ̀ Ọlọ́run náà, lè dalẹ̀ wa. Àwa gangan gan ni mo fẹ́ lè sọ pé a nílò encouragement jù, ká má deny wọn, torí wọ́n ti fi gbogbo ẹ̀ lélẹ̀ náà. Kí n wá padà sọ́dọ̀ àwọn ìyẹn fún gbogbo àwọn ọmọ Yorùbá nìyẹn o. Ká má padà sẹ́yìn. Dẹ́ fún àwọn bàbá wa Chief Sunday Igboho Òòṣà, Chief Doctor Adéyẹmọ Adéní, àfitọ̀tọ̀ dárúkọ Ìgbòho Òòṣà, the younger royal ambassador, the lion of the tribe of Yorùbá land. Bàbá wa, ojú òní tì yín, ẹ ṣé. Ìmọ̀ràn mi sí yín ni pé ẹ má bínú sí anybody o, ẹ má sọ̀rọ̀ òdì sí anybody o. Ọlọ́run Olódùmarè tó gbé yín dìde, tó pè yín, láìpẹ́ gbogbo general overseer ló máa ṣèkì iná gbóṣùbà fún yín pé ẹ gbìyànjú tẹ́ kó wa kúrò lóko ẹrú. Gbogbo ọba láwa sọ pé ẹ ṣé tẹ́ kó wa kúrò lóko ẹrú. Bàbá wa Akíntóyè, ojú òní tì yín, ẹ pẹ́ fún wa sà. Ẹ àwa mọ̀ wípé ẹ wà pẹ̀lú wa, so ẹ ṣé. Díẹ̀ ló kù, ẹ ti fẹ́, Ọlọ́run ti bá yín yanjú ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ fún wa. Àwa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ní gbogbo nǹkan tán bá ń sọ, ẹ ṣáà máa fìlà má wo bẹ̀ ẹ, mo ṣáà ní kẹ́ rọra gẹ̀, ẹ ṣáà máa fi ṣoṣù títí tẹ́ ẹ fi kó wa já, torí wọ́n ń wá ọ̀nà láti rí wípé ilẹ̀ ìlérí t'Olúwa ti fi wọ̀nyí kẹ́ ẹ má débẹ̀, ṣùgbọ́n ẹ ti débẹ̀. Ògo ni fún Ọlọ́run. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun.
Ẹ ṣe, mo dúpẹ́. Bàbá Èkìtì, ìṣẹ́jú 2, ẹ bá wa gba bàbá wa olóyè àti bàbá wa Professor Akíntóyè, ẹ gbà wọ́n lámọ̀ràn pé káwọn bá kò ní o báwo lẹ́nu ni kó fẹ́ ní.
Ẹ ṣé. Àmọ̀ràn mi sí àwọn bàbá méjèèjì ni wípé lákọ̀ọ́kọ́, kán mọ̀ pé ènìyàn lènìyàn máa jẹ́, ènìyàn lènìyàn máa jẹ́. Tá bá ti ní mọ̀ pé ènìyàn lènìyàn máa jẹ́, inú mi dùn pé Ọlọ́run fún àwọn méjèèjì ní ọgbọ́n àti ìmọ̀ àti òye. Àkọ́kọ́ tẹ̀nìyàn kọ́kọ́ gbọ́dọ̀ mọ̀ láyé nìyẹn, ènìyàn lènìyàn máa jẹ́. Ènìyàn wá láti bìyàn ṣubú, ènìyàn ní ò ní gbà kí ènìyàn ó bí òun ṣubú, torí àwọn bàbá wa sọ wípé ẹja ni ẹja jẹ sára. Bí ẹja ṣe ń jẹ ẹja sára lọ́mọ ènìyàn ń lo ọmọ ènìyàn láti gòkè. Kọ́ndé ìkejì, kán ní lọ́kàn wípé Ọlọ́run ló rán wọn níṣẹ́ o. Láàárín 80 million ọmọ Yorùbá lọ́lọ́run ti fà àwọn méjèèjì sókè pé ó ń fẹ́ lò wọ́n, tí Ọlọ́run ṣe wọ́n ní ohun èlò sí ọlá. Ọlọ́run ló rán wọn níṣẹ́, kì í ṣe àwa la rán wọn. Kọ́ndé ìkẹta, ìmọ̀ràn kẹta tí mo fẹ́ gbà wọ́n rèé, tí mo dẹ̀ mọ̀ pé àwọn bàbá méjèèjì, Professor Banji Akíntóyè àti Dr. Chief Sunday Olóyè Ìgbòho Òòṣà, kán má wọ ojú rere ènìyàn, ṣùgbọ́n kán dúró ti Ọlọ́run tó pè wọ́n. Apẹni ní kì í pe ní bùyà jẹ o. Kán má bẹ̀yìn. Ayan Samsoni láti kó ìran rẹ̀ kúrò nínú ìgbèkùn, ṣùgbọ́n ènìyàn òjò oríṣẹ́ yẹn jẹ́ o. Táwọn bàbá yẹn bá ti ní lọ́kàn wípé Yorùbá kọ́ ló rán wọn níṣẹ́, Ọlọ́run rán wọn níṣẹ́, Fún ìran Yorùbá ni. Kán gbójú sókè, kán máa wo Ọlọ́run yẹn. Nígbà tán bá bí a ṣe wà lórí ta ó ta kókó yìí, kán gbójú sókè, kán máa wo ẹni tó rán wọn jẹ́ bí Ọlọ́run ló rán wọn. Torí àwa Yorùbá tọ́lọ́run rán wọn sí, a ṣetán láti bì wọ́n ṣubú. Àwọn tí Ọlọ́run rán Mósè sí, wọ́n ṣetán láti bì Mósè ṣubú. Ṣùgbọ́n tí wọ́n bá ti dúró, tó dúró, tó ń wojú Ọlọ́run yẹn, Ọlọ́run, ìwọ ló pè mí, èmi kọ́ ni mo pera mi. Láàrin 8 million, 80 million ọmọ Yorùbá lọ́lọ́run ti fa bàbá Akíntóyè sókè, lọ́lọ́run ti fa olóyè Chief Sunday Igboho sókè. Kì í ṣe ọgbọ́n wọn, kì í ṣe ìmọ̀ wọn. Táwọn yẹn bàbá Yorùbá ti bẹ̀rù ènìyàn, ṣùgbọ́n ká máa bẹ̀rù Ọlọ́run, ká dẹ̀ máa wò. Joseph wípé kí èmi kó ṣe èyí, kí n ṣẹ̀ sí Olúwa.
Network ni o, ẹ má bínú. Network ni o máa padà ń sìn.
Ṣé fóònù náà lọ?
Network wà lẹ́kìtì, network wọn ni.
Network wọn ni.
Network ni. Tó tí wọ́n bá ti dé, a máa gbé wọn padà yẹn dábàá tí wọ́n lọ. Olóyè Sunday ọmọ Adéyẹmọ, orin kékeré kan lè ní fẹ́ kọ́ fún wa àti bàbá Akíntóyè. Ẹ̀yin tẹ́ ẹ̀kọ́ ẹ̀ máa lọ, ẹja jọ kọrin yìí. Ó ní ọmọ Adéyẹmọ má bẹ̀rù, àwa ń bẹ lẹ́yìn rẹ. Sunday Igboho má mi kàn, àpàgbò yí ọ̀ka o, ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ, ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ o. Ọmọ Adéyẹmọ má mi kàn, àpàgbò yí ọ̀ka. Akíntóyè má bẹ̀rù, àwa gbò yí ọ̀ka. Akíntóyè má bẹ̀rù o, àpàgbò yí ọ̀ka o, àwa ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ. Àwọn ọmọ Yorùbá ń bẹ lẹ́yìn rẹ o. Akíntóyè má bẹ̀rù, àpàgbò yí ọ̀ka. Bàbá wa Chief Sunday ọmọ Adéyẹmọ, ọ̀dọ̀ yìí máa ti bẹ̀rẹ̀ ọjà sọ́dọ̀ bàbá Akíntóyè. Yorùbá ní ohun tó dára kì í ṣọ̀fẹ́. Nínú ìrìn àjò òmìnira, kò sí tí ojú ò lè rí. Àwa kan máa ṣe bí ẹlẹ́ran ara náà, afẹ́kùn pé we are human. Ṣùgbọ́n nínú ìrìn àjò òmìnira, o lè bára ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n, o lè bára ẹ̀ ní kóló dungeon, wọ́n lè yìnbọn sí ẹ lẹ́sẹ̀, wọ́n lè yìnbọn sí ẹ lápá, wọ́n lè bà ẹ́ lórúkọ jẹ́, wọ́n lè pè ẹ́ lórúkọ tó jẹ́, wọ́n lè damage property, many other things like that. Irú èyí ẹ̀ ń kojú olóyè Sunday ọmọ Adéyẹmọ. Ṣùgbọ́n téèyàn bá ní àforí tiẹ̀ tí ikú ò dẹ̀ pa á, ayọ̀ ló máa ń gbẹ̀yìn ẹ̀. Ẹ wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí fún Nelson Mandela, ẹ wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí fún Desmond Tutu, ẹ wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí fún Jacob Zuma, ẹ wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí fún Thomas Sankara, ẹ wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí fún former president Ghana yìí, Kwame kìnìkan Nkrumah. Ẹ wo ibi tó gbẹ̀yìn ẹ̀ sí fún wọn. Wọ́n jàjà yẹn, ire àti ayọ̀ ló gbẹ̀yìn ẹ̀ fún wọn. Ẹ má bọkàn jẹ́. Àtẹranlọ́mọ, àtàpótí èṣù, àpótí èké àti èyíkéyìí yòówù kó jẹ́ ní gbogbo wọn bá bá sọ̀sọ́ kú sọ, ẹ má tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí wọn. Ẹ tí ẹ rí wọn ní kì í ṣe pé ẹ má ṣe pé ẹ rí wọn. So ìdí tẹ́mi ṣe máa pàrọwà fún yín tí màá ṣe bẹ̀ yín nìyẹn wípé ẹ má wo ibi tí wọ́n wà, ẹ jẹ́ ká máa sọ ní tán fẹ́ sọ. Bàbá mi Professor Banji Akíntóyè, àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ. Bàbá dákun dákun o, má bínú sí wa. Àgbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀ jọjọ. Bàbá dákun o, má má bínú sí wa.
Bàbá mi Professor Banji Akíntóyè, Ọlọ́run ló pè yín, Ọlọ́run ló yàn yín pé kẹ́ wá lead ìrìn àjò Yorùbá Nation. Ẹ dẹ̀ gbọ́dọ̀ já Ọlọ́run kulẹ̀ torí pé ènìyàn kan sọ̀rọ̀. Ẹ lè bínú, ẹ lè faraya, ṣùgbọ́n tẹ́ bá ti ń bínú, tẹ́ bá ń faraya, ẹ máa rántí pé ó lẹ́ni tó pè yín sínú iṣẹ́ náà. Ìyẹn ni Ọlọ́run Olódùmarè. Òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa bá ìrìn àjò yẹn lọ, kẹ́ ẹ máa lead wa lọ títí Ọlọ́run sọ pé tó ibi tó bá dé yìí, ó ti gbìyànjú. Àwa dẹ̀ wá ń bẹ Ọlọ́run wípé ní ìwà láyé yín ní ká gba orílẹ̀-èdè Yorùbá Nation yìí, kí omijé ayọ̀ ó lè jáde lójú yín, kí ọ̀rọ̀ ìdùnnú, ọ̀rọ̀ ayọ̀ ó lè jáde láti ẹnu yín. Ẹ̀bẹ̀ táwa ń bẹ Ọlọ́run nìyẹn. Ẹ má bọkàn jẹ́. Adúpẹ́ náà gbogbo ẹ̀yin tẹ́ wà bí o. Lady K ti wọlé, ẹ jẹ́ ká fún ọ láàyè láàárín ìṣẹ́jú bíi méjì mẹ́ta ká bá wa sọ̀rọ̀, ká dẹ̀ kásẹ̀ ètò nílẹ̀. Adúpẹ́, adúpẹ́ pẹ̀lú Lady K, ẹ gbóhùn sókè.
Ẹ ṣeun gan, bàbá mi. Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà o. Ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá wà, àkókò tí bá dé bá yín.
Lady K, ẹ sọ dáadáa, ẹ tún sọ, ẹ tún sọ, ẹ tún sọ dáadáa, ẹ sọ dáadáa.
Okay sà. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, according to the time tí mo bá bá yín. Ó wá ti lẹ́tìkẹ́ báyìí. Ó ti lẹ́tìkẹ́ o.
Ọmọ Lúkà, Ọlọ́run tí ó jẹun lálẹ́ yìí, Ọlọ́run tí ó jẹun lálẹ́ yìí, ọmọ Lúkà.
Bàbá Èkìtì, bóyá lẹ mọ̀ yín pé àwọn èèyàn nínú comment, ẹ̀yin náà lè ní ìgbéyàwó nídìí fún ẹ̀yin náà gbé fún tó ẹ lọ máa pèsè ẹ̀. Ẹ sọ fún ìyàwó yín pé ẹ ti gbàlejò, ẹ ti gbọ́gbọ́ fún. Lady K, continue jọ.
Ẹ kí mi kú oríire, mo jẹ̀bú, mo ti jẹ̀bú ọmọ pàkìtì pàkìtì o.
Ẹ jẹ́ kí Lady K sọ̀rọ̀ jọ, ẹ ká gbóhùn Lady K. Lady K gbọ́ sọ̀rọ̀.
Mo kí yín, bàbá mi Ọmọlúkà, mo kí yín, bàbá mi lẹ́kìtì, mo kí yín o, bàbá mi Pásítọ̀ Adébóyè. Mo wá tún kí yín, dádì mi Ìbíyẹmí Ismail láti ìlú Bẹ̀nẹ̀. Mo kí gbogbo yín. Ẹ kú wájú, ẹ kú iṣẹ́ takuntakun o. A máa jú wa ṣe àní ṣìṣọ́ o. Mo wá kí gbogbo ẹ̀yin ará alẹ́, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kan lẹ́kàárọ̀ òjíire. Gbogbo ẹ̀yin amúlùúdùn of Yorùbá Nation. Gbogbo ẹ̀yin afàdúrà táyé ṣe of Yorùbá Nation. Gbogbo ẹ̀yin ológo tó mú yes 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 Yorùbá Nation. Gbogbo ẹ̀yin ọmọ kan tó ṣá proper, ọmọ kan tó rí ẹwà fẹ́ Yorùbá Nation. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, ẹ káalẹ́, ẹ kú kalẹ̀. Ẹ ṣeun bí ẹ ṣe bá wa pé ní orí ètò yìí ní àṣẹlẹ̀. Ẹ ṣé bá ṣe bá wa ṣí ètò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin oní comment náà. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo wá fi bẹ̀ yín pé kẹ́ má bínú pé mo pẹ́ lẹ́yìn, mo pẹ́ lẹ́yìn kí n ba lè pẹ́ láyé ni. Ẹ má bínú sí mi. Mo wá fẹ́ lo opportunity, mo fẹ́ fi bá gbogbo ọmọ kọlẹ̀ káàárọ̀ òjíire sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ gbà fún Ọlọ́run nínú ayé bàbá Akíntóyè, àtẹ̀yin tí ẹ gbà fún Ọlọ́run nínú ayé Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún wa wípé Yorùbá Nation no going back. Ẹ má jẹ́ kí a listen sí ariwo ọjà. Ohun tí a bá lọ sọ́jà, ohun tó fa ọjà, ohun tó dá ọjà sílẹ̀ òun ni ká wò ó. Kí nìkan náà ní Yorùbá Nation? Tí ò bá ń ṣe Yorùbá Nation tó sọ gbogbo wa pọ̀, tí ò bá ń ṣe Yorùbá Nation tó fà á, tó fi di ohun tí a padà kẹ́ran mérò, àní mo dúpẹ́ o, àní mo ní pápúlẹ̀kẹ́ ọ̀gẹ̀dẹ̀ odò, àní mọ̀ àwọn elépè international worldwide. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation tí ó so wá pọ̀, tó fi di wípé ẹlòmíì ò lè sùn wọn lè wo, tó fi di pé bókọ ẹlòmíì kú, owó oúnjẹ data ni ó fi rà, Yorùbá Nation yẹn wá ní kẹjẹ àgbájúmọ́ o. Ẹ má jẹ́ ó sú, ẹ má jẹ́ ó rẹ̀ wá o. Ṣé rí gbogbo àwọn tó ń japoro yẹn, fi wọ́n sílẹ̀, ó tó tọ́ lọ́dún eégún.
Carnival lọ̀rọ̀ wọn, ó máa tó kánlẹ̀. Inú mi ń dùn, ayọ̀ mi kún. Àwọn èèyàn tó tí Ọlọ́run ṣí ní ìyè, àwọn náà ti rí bó ṣe ń lọ. Orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe garage. Orílẹ̀-èdè la fẹ́ gbà, kì í ṣe state. Gbogbo àwa tí à ń jà ìjà òmìnira Yorùbá Nation, kò tí ì sí ẹni tó gba orílẹ̀-èdè rí nínú wa. Gbogbo wa, ó wù wá ni bí wọ́n ti ṣe ń ṣe láwọn orílẹ̀-èdè kan tí àwa náà fẹ́ ṣe, tá a dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run fúnra rẹ̀, òun ló sàn ìwà, nítorí tí Ọlọ́run ò bá gbà fún wa ni, gbogbo bá ti ṣe ń sọ láti ìgbà yìí, ìṣẹ̀lẹ̀ burúkú àti ṣẹlẹ̀ tẹ́ni oníkálukú àti ṣe kí ni ká ti ṣeré agbẹjẹmọ́wọ́ tóníkálukú àti sinmi ẹnu ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ti kọ́ wípé orílẹ̀-èdè Yorùbá máa dúró. Kò sẹ́ni tó lè tún ṣe Ọlọ́run wò. Oṣó àti àjẹ́ ò lè tú wò, àwọn oníṣẹ̀ṣe ò lè tú wò, àáfàá ò lè tú wò, pásítọ̀ ò lè tú wò. Ọlọ́run nìkan ló mọ bó ti ṣe ń ṣe iṣẹ́. Òun lọ̀rọ̀ ẹ̀ yé, òun ló mọ ìgbà àti àkókò tí a máa gbé àsíá Yorùbá Nation sókè. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ má jẹ́ kí wọ́n tì wá gbọ̀ngbọ̀n mọ́. Ẹ má jẹ́ kí wọ́n tì wá lọ sí oko ìparun. Mo come across àwọn fídíò kan, mo dẹ̀ ti download àwọn fídíò yẹn sọ́wọ́. Mo wo bí wọ́n ṣe charge MKO Abiola, bí wọ́n ṣe fi ẹ̀sùn àfipá gba ìlú, bí wọ́n ṣe fi kàn án, bí wọ́n ṣe arrest ẹ̀. The last interview tí Abiola grant pẹ̀lú àwọn BBC, bó ṣe grant interview yẹn nínú mọ́tò nígbà tí wọ́n gbé lọ, ó bani nínú jẹ́, bani lọ́kàn jẹ́. Irú nǹkan bẹ́ẹ̀ yóò tún gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wa mọ́ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Irú nǹkan bẹ́ẹ̀ yóò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́ láàrin ọmọ káàárọ̀ òjíire. Wọn ò gbọ́dọ̀ charge wa fún irú ẹ̀sùn bẹ́ẹ̀ yẹn mọ́. Gbogbo àwọn tó ń pariwo interim, interim, I pity una life. Ó better ká jókòó, ká tó bó ṣe yẹ ká tó, kó ba lè rí bó ti yẹ kó rí. So mo bẹ̀ gbogbo ẹ̀yin olùgbọ́ wa ní àkókò yìí, àwa ò padà nínú Yorùbá Nation. Bàbá Akíntóyè ò padà, ọmọ Adéyẹmọ ò padà, ẹ̀yin náà ẹ má padà. Ẹ dúró tán, ẹ gallant, ẹ tún ṣòkòtò yín so. A ti fẹ́ débẹ̀, nítorí èmi mọ̀ wípé a ti fẹ́ débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló mọ ọjọ́ tí a máa débẹ̀ ni. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan, ẹ jẹ́ ká fi ìjà sílẹ̀. Èmi ò ní tí Dúpẹ́ Onítìrí àtàwọn tó kù ẹ bá wá, ká máa fún wọn o. Ẹ̀yin daddy mi, ẹ̀yin media, tó bá wá, ẹ dá padà fún wọn. Ẹ ṣiṣẹ́ dá padà ní ká jẹ́ ká máa ṣe fún wọn. But struggle Yorùbá Nation, àwa tí a gbà fún àwọn tí Ọlọ́run fi ṣe aṣíwájú wa, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká bára wa jà. Ẹ jẹ́ ká lo ìfẹ́. Ìfẹ́ ló ṣe àgbà ohun gbogbo. Ìfẹ́ lènìyàn fi débi gíga, ìfẹ́ lènìyàn fi ràánú gbà, ìfẹ́ lènìyàn fi dẹni iyì, ẹni ẹ̀yẹ láwùjọ. Tí ìfẹ́ bá wà láàrin gbogbo ọmọ Yorùbá, tí a bá jọ pa ohùn pọ̀, tí a gbóhùn sókè, tí a ké sí Olódùmarè wípé sẹ́ẹ̀ nínú oṣù yìí, a fẹ́ kí àsíá Yorùbá Nation kó gòkè, tí ìfẹ́ tó tó ìfẹ́ bá wà, ó di dandan Olódùmarè máa gbọ́, nítorí ibi ìfẹ́ lọ́lọ́run gbé, ibẹ̀ ló máa ń ṣe àmì sí. So ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ kọlẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àti home based media àti world media àtàwọn tí wọn ò sí nínú world media, ẹ jẹ́ ká padà síbi ìfẹ́. Ìgbà tí gbogbo wa jọ ń lo ìfẹ́ nígbà tí màdàrú ò tí dé, ẹ wo bí iṣẹ́ yẹn ṣe ń wú àwọn èèyàn lórí, ẹ wo bó ṣe ń lọ tí àyà ìjọba Nàìjíríà gan já pé, hey, àwọn people yìí máa ti ṣe kíni, ọmọ àti ń lọ, kó tó di wípé wọ́n wá lọ gbé alápẹ̀rẹ̀ ìjà lọ wá tó wá da gbogbo ẹ̀rú. Tí alápẹ̀rẹ̀ ìjà lọ ò bá wọlé ni, by now a ti máa kọrin ọpẹ́, a ti máa jubilate. So mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lo ìfẹ́, ẹ jẹ́ ká dúró tira wa, ẹ jẹ́ ká finú kan ṣe. No retreat, no surrender. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ ṣé, màmí Lady K. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ní no retreat, no surrender. Iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí, àyún lọ àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu, àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ ń tẹ̀nà, ibi wọn rí o, wọ́n kígbe àwa lọ. Yorùbá Nation, no going back. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá tí ẹ ti dúró tì wá láti ìgbà tí a ti bẹ̀rẹ̀ ètò. Rájí Idris, mo kí yín, mo dúpẹ́ o. Màámi Adéjọkẹ́ Adédàpọ̀, ẹ káàbọ̀, ẹ kú àdúró tì wá gbogbo ìgbà, ẹ kú àdúró tì òtítọ́. Ẹ mo kí yín.
Akalamagbò TV, mo mà kí yín o, ẹ kú àdúró tiwa o. Kẹ́mi Alákìjà, mo kí yín o wípé ẹ kú kó lè dáa. Ṣítù Ọmọwùmí, mo kí yín, ẹ ṣeun, ẹ ṣeun, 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 ṣeun. Olúwa Gbémiga Adélẹyẹ, mo kí yín o, ẹ ṣé. Ọlá Akínyẹmí, mo kí yín pé ẹ káàbọ̀. Màmí Fọlọ́runṣọ́ Ìyàǹdá, bàbá mi àfà Fọlọ́runṣọ́ Ìyàǹdá, mo kí yín, ẹ kú àdúrótì, ẹ kú kó lè dáa. Ìbíyẹmí Oòduà, ẹ ṣé o, ẹ kú iṣẹ́ náà. Akínọlá Mọrákínyọ, gbogbo yín la mà kí, àmà lólódì ẹnìkan. Màmí Comfort Adélẹyẹ, mo kí yín o. Adéyẹmí Adéyẹmọ Olókọ Ìgbòho, mo kí gbogbo yín pátápátá. Yèyé Oge Kádíjà, ẹ ṣeun, ṣeun, ṣeun o, mo rọ́wọ́ yín, ẹ kú àdúró tì gbogbo wa. Adéwálé Saheed, Akin Samuel, gbogbo yín la mà kí o. Ayọ̀mídé Adéyẹmọ, mo tún kí ẹ̀yin náà wípé ẹ kú àdúró tì, ẹ kú kó má bàjẹ́, ẹ kú àdúró tì, ẹ kú kó má bàjẹ́. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ contact Ọmọlúkà, bóyá ẹni kankan tàbí kejì tẹ́ fẹ́ bá wa sọ, nọ́mbà yẹn ni mo pin sí ojú fọ́nrán yẹn: 07046092484, 07046092484. Nọ́mbà tẹ́ máa fi bọ́mọlúkà sọ̀rọ̀ nìyẹn ní WhatsApp ní o, preferably WhatsApp. Ẹ̀yin tẹ́ bá wà ní outside Nàìjíríà, ẹ ti mọ code tẹ́ máa fi sí, +234, ẹ yọ zero àkọ́kọ́ yẹn kúrò, ẹ wà tẹ̀lé tó kù sí géèrè ló máa ṣe, ọ̀dọ̀ Ọmọlúkà ló ti máa land. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Àwa ó sì máa gbé inú ilé Olúwa láéláé. Àmín.